Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó là pè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, àwọn àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa o. Bẹ́ẹ̀ ni, wọ́n wà níkàlẹ̀. Àwọn sì ni ẹni tí wọ́n jẹ́ onímọ̀ ètò ìlera. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, orúkọ wọn ni Ìyáàfin Olúfúnkẹ́ Lẹ́ramọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Inú wa dùn láti rí yín o.
Ẹ ṣé.
Ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà la wà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni, a ṣáà rí i pé a ti ń súnmọ́dún, ọdún sì ti ń súnmọ́ àwa náà. Bákan náà ni pọ̀pọ̀ ṣìnṣìn ìmúrasílẹ̀ ìsúnmọ́dún àti bá ó ti ṣe ọdún yìí. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, àti pé irú ipò wo ló yẹ kí ọkàn wa wà, irú ipò wo ló yẹ kí ìlera wa wà. Eléyìí ni àwọn àlejò wa tí wọ́n fẹ́ bá máa ṣe ìjíròrò lé lórí fún tòní. Àkórí rẹ̀ ní ìlépa àti àníyàn òpin ọdún. Ìlépa àti àníyàn òpin ọdún. Ẹ ṣeun tí ẹ wá àyè láti darapọ̀ lórí ètò fún wa lónìí.
Ẹ ṣé, olóòtú.
A mọ̀ pé gbogbo èèyàn náà ni wọ́n ti gbà á ládùúrà kọ́lọ́run ó fi ẹ̀mí gígùn jíǹkí wa àti ìlera pípé. Bákan náà la tún ń bẹ Ọlọ́run fún ìpèsè, torí à ń súnmọ́ ọdún báyìí, oríṣiríṣi nǹkan la sì ti ní lọ́kàn pé a ó ṣe, àti àwọn nǹkan tó tún jẹ́ gbòógì pé àwa náà gbọ́dọ̀ ṣe bí ọdún ti ń parí lọ àti bí a ti ń múra láti wọnú ọdún tuntun. Ẹ dákun, èyí tó ní ṣe pẹ̀lú bí a ó ti máa lépa àwọn nǹkan tá a ní lọ́kàn yìí, àti tó ní ṣe pẹ̀lú bí ó ti ń ṣe kí irú àwọn nǹkan wọ̀nyí ó máa kó wa lọ́kàn sókè. Kí ni ìmọ̀ràn yín fún olúkúlùkù àwọn ènìyàn láti fi ààyè gba ọkàn wọn kó wà ní ìlera pípé nírú àkókò yìí?
Ẹ ṣé, olóòtú. Fún ẹ̀yin èèyàn wa tó wà nílé o. Ní tèmi, mo ní àwọn ìgbàgbọ́ kan. N téèyàn bá máa dà lọ́la, á ti bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. So pé a fẹ́ máa kóra wa sínú wàhálà àníyàn èyí tó lè pa ìlera wa lára fún ọdún, mi ì ní fi bẹ́ẹ̀ faramọ́. Torí wípé láti January, ìyẹn ní oṣù kìíní ọdún, ló yẹ ká ti máa wò wípé nǹkan báyìí máa ṣe. Ihun tá a bá dẹ̀ ti fẹ́ ṣe yẹn, àá ti máa ṣiṣẹ́ lé lórí. So bá a ti wá ń múra àti wọnú ọdún lọ, bá a bá lówó tí ìlera wa bá sọnù, jàǹbá ńlá ni. Ohun tá a bá ti lè ṣe láti January tá a wá wò wípé ọ̀sẹ̀ 3, oṣù kan tó kù yìí la fẹ́ fi ṣe, a fẹ́ para wa lára ni. So wọ́n dẹ̀ ní bí a sáré tètè kì í kọjá kì í kọjá ilé. So tá a bá ti wá ní oṣù kan la fẹ́ fi sáré àtoṣù kínní, a ti kọjá ilé nìyẹn. Bẹ́ẹ̀nìyàn bá dẹ̀ ti kọjá ilé, wàhálà ńlá ni.
tó a jẹ́ pé Wàhálà ńlá ni.
So ohun tí mo fẹ́ rọ àwọn ènìyàn wa nílé fún, olóòtú, ni wípé ohun tá a bá ti máa rí ní ìwọ̀nba tó kù yìí ní ká fara mọ́. A ti mọ̀ wípé ọdún ń bọ̀. Àwa tá a máa ń pín oúnjẹ ọdún kiri, àwa tá a máa ń pín aṣọ ọdún kiri, tá a ti wá ń wò wípé November fẹ́ẹ́ parí, oṣù kọkànlá, bóyá a fẹ́ pín aṣọ fún èèyàn 30, àti ìrówó èèyàn 15. Ẹ mọ̀, ọ̀pá 6 la dẹ̀ máa pín Lọ́dún yìí, tó bá ti ṣọ̀pá mẹ́rin mẹ́rin ló máa pé wọn.
La dẹ̀ máa pín fún wọn. Bó tiẹ̀ ṣe mẹ́ta.
Ẹ jẹ́ ká ṣe ju wípé ká wá wò pé ah ah, kò yẹ kí n tẹ́, ah ah, ó wá yẹ ká tẹ́ ń gbà mí ju pé ká má bàa tẹ̀. Tá a bá ti tẹ́ báyìí, tá a bá ti lọ tẹ̀, á ti pọ̀ So the only thing ni wípé ká rọra ranra wa lọ́wọ́.
Ẹ̀tẹ́ òun àti lọ pọ̀ jù.
Ihun tá a bá ti àwa ò bá ti ní gbé, tá a bá ti fagbára fipá wa gbé, ó máa pa ìlera wa lára.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní ronú. Ìrònú tí mo dẹ̀ ń sọ, ìrònú bínú jẹ́ òun ni ó bá ọkàn wọn. Látàrí pé gbogbo nǹkan tán ti là kalẹ̀, àwọn ète èrò tán ti ní ní ọdún tó kọjá pé "Ah, nǹkan táwọn máa lépa lọ́dún 2025 leléyìí o." Látàrí pé wọn ò rí àwọn nǹkan wọ̀nyẹn, lóòótọ́ wọ́n lé wọn, àmọ́ wọn ò rí wọn bá, yálà torí nǹkan kan tàbí òmíràn, fún ìdí kan tàbí òmíràn, wọn ò rí àwọn nǹkan wọ̀nyẹn lé bá. Nísìnyí ó wá dàbí ẹni wípé ọdún ọ̀hún ò jẹ́ eléyìí tó lè so, tí ò bímọ re fún wọn, tí ò bímọ re fún wọn. Ìpalára wo lẹ rò bóyá eléyìí lè ṣe sí ìrònú wọn, àgọ́ ara wọn tàbí ìlera wọn?
Àgọ́ ara. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ pẹ̀lú àwọn bàbá àti màmá tán ní kòkó. Lọ́dún tó kọjá, ní ìwòyí ọdún tó kọjá, wọ́n ti ń ta 14,000, 15,000.
Bẹ́ẹ̀ ni.
Tó ní kálukú ń jáde bó ṣe wù ú, tínú wọn ń dùn.
Tínú wọn ń dùn.
Ṣùgbọ́n lọ́dún yìí, ẹ máa wò pé even èèyàn mi kan kó tó lọ ní bí àìjẹ́ tàbí ìjẹ́rin, ní tán sì ń sọ ni wípé kòkó ₦7,000 per kilo, tó dẹ̀ wá di àná tó já padà sí five five. So ìrònú àwọn èèyàn òun ni mo ṣe sọ fún gbogbo àwọn tí mo mọ̀ lọ́dún tó kọjá tó ní kòkó tàbí ní church tí mo wà wípé Ọlọ́run fẹ́ fi ṣe sábàbí fún yín ni. Ìyìn tẹ́ ẹ̀ bá ti meet up lọ́dún tó kọjá, orí ọ̀fẹ́ ló kù. So for people like that tó ti ń wo wípé lọ́dún tó kọjá, ó yẹ kán fún olótùú kìíní lówó, wọn ò fún àwọn ní tó bá dọdún yìí, ṣáwà ládọdún yìí mú.
Rárá o.
Nígbà tọdún yìí dẹ̀ wá dé, ẹ wá wò ó, ₦10,000 ti kúrò lórí kílò kan. So ohun tó bá bá wá lọ́dún yìí, in as much tí kì í ṣe wípé ẹ fi ṣe business, mo fi ṣe business, inú oko wa la ti ń mu. Tí ò bá wá meet up ń tà ń ṣe lọ́dún tó kọjá, in tó bá ká lọ́dún yìí, ẹ jẹ́ ká fi ṣe.
Náà ní ká ṣe.
Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ti wò pé, "Ah, lọ́dún tó kọjá mo kọ́lé, ọdún yìí mọ́tò 20 million ni màá rà." Ohun gbogbo tó máa rí nínú oko lọ́dún yìí gan kò tí ì pé 20 million. Àfojúsùn ẹ̀ yẹn, ṣe mọ̀ wípé ó ti mẹ́hẹ̀?
Ó ti mẹ́hẹ.
Tí ò bá lè ra mọ́tò 20 million, ẹ jẹ́ kó ro ní 9 million. Mọ́tò ní mọ́tò ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wà nínú ẹ̀, ṣebí kò ń ṣe necessity tí mọ́tò jẹ́, kì í ṣe luxury.
Kò dẹ̀ sí èyí tó ń lo táyà méjì.
Tàbí tó ń lo táyà 15. So ibi tí Corolla bá lè dé, òun ni Venza dé. Go for that Corolla, even something lesser than that, kó ṣáà ti gbé ẹ débi tó ń lọ, kó má fún ẹ ní wàhálà ju wípé, "Ah, ọ̀rẹ́ mi ra Corolla yẹn, Venza yẹn, òun ni màá rà." Ṣe rírú ẹni bẹ́ẹ̀ máa lẹ́jẹ̀ ríru. Tó bá possible tó lọ gba owó tó ṣáà lè ra Venza, ṣé tó bá wá ti lẹ́jẹ̀ ríru, ṣáá wá lè ṣiṣẹ́ yẹn lọ́dún tó ń bọ̀ láti meet up? Tó bá wá dọdún tó ń bọ̀ tí kòkó ò bá tún wá tà tó yìí mọ́ ńkọ́? So gbogbo wa, olóyìnbó ní "Cut your clothes according to your size."
Ìwọ̀n eku ni ìwọ̀n ẹyẹ.
Ni wọ́n ẹyẹ. So ká má wulẹ̀ fúnra wa ní wàhálà tó pọ̀. Mo fọ̀rọ̀ àwọn àgbẹ̀ ṣàpèjúwe.
Ẹ fi ṣàpẹẹrẹ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí Olúwaṣeun Hasan ti sọ, àwọn èèyàn ti gbìyànjú, wọ́n ti sapá, wọ́n ti ṣakitiyan, wọ́n ti ní lọ́kàn pé tó àwọn ó ṣe bí ilé, àwọn ó ṣe tọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì ti wá fi àpẹẹrẹ lélẹ̀ báyìí sì tó ní ṣe pẹ̀lú iye bí nǹkan ṣe dáa lọ́dún tó lọ, tó wá dà pé ó lọlẹ̀ lọ́dún yìí. Bó ṣe wá rí yìí, òun ló fà á tí àwọn kan tó wá rò pé inú odó wo ni àwọn yóò tún wá da ọ̀rúnlá wọn sí báyìí o. Ẹ jẹ́ á lọ ta tẹ́tẹ́. Àwọn tí wọ́n ń ta tẹ́tẹ́ ní àkókò yìí, ìmọ̀ràn wo lẹ ní fún wọn? Ṣé kí wọ́n mú gbogbo kán digbá di agbọ̀n wọn, kán kó sínú òṣùwọ̀n kan ni, àbí kí wọ́n pín in káàkiri? Torí bí a ṣe ń wo ọ̀rọ̀ tẹ́tẹ́ títa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n ta tí wọ́n tún bá owó pàdé nú ẹ̀, ó dàbí ẹni pé wọn ò jáwọ́. Ṣé ẹ lérò pé irú àkókò yìí, àwọn tí wọ́n ń ta tẹ́tẹ́ títa, ṣé wọn ò nílò ìmọ̀ràn ẹ̀yin onímọ̀ ìlera láti rí i pé wọ́n ṣe mẹ̀dọ̀, kó má di pé ìjákulẹ̀ tẹ́tẹ́ títa yóò dá wàhálà lẹ̀, torí àwọn náà fẹ́ bẹ́gbẹ́ pé lópin ọdún?
Ẹ ṣé olótùú. Àti tẹ́tẹ́ títa àti òwò ṣíṣe, gbogbo wọn ló ní wàhálà tiwọn. Torí wípé gbogbo ohun tó ní kálukú bá ń ṣe, èrè là ń wá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n níbẹ̀rẹ̀ ayé mi ni mi kì í ti ń gba àwọn èèyàn láàyè láti ta tẹ́tẹ́, on my own view. Torí ibi tó o ti ń gbowó olówó yẹn, ẹni tó jókòó níbẹ̀ yẹn náà kò fara rẹ̀ sọ wípé ìwọ tó ń gbowó mi jẹ.
Òun náà ń dá bí ọgbọ́n pé kó má ṣeé ṣe.
Kó má ṣeé ṣe. So the best thing ni wípé kí gbogbo wa jọ ṣiṣẹ́. So fún òye ẹ̀yin tẹ́ ẹ wá ń ta tẹ́tẹ́, ìmọ̀ràn mi fún yín ni wípé bẹ́ẹ̀ bá gba kàdárà, ẹ padà gba kodoro. So kó ti wà lọ́kàn yín wípé ní gbogbo ọjọ́ kọ́ lẹ̀ máa jẹ lọ.
Tó bá wá di wípé bá a ti ń wọnú ọdún lọ, ẹ lọ jẹ, ẹ jẹ wálẹ̀, ẹ fọkàn gbà pé lọ́jọ́ tẹ́ ẹ ti ń jẹ lọ, kò sẹ́ni tẹ́ ẹ sọ fún. So ọ̀rọ̀ ayé yìí náà ni, ibi tó bá ti kọ sí yín lọ́dún yìí, ẹ gbà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti wá ń wò ó wípé, "Ah, girlfriend mi, tàbálẹ̀ tẹ́ ẹ kó jọ yẹn, ah, màá ṣe bastard fún ẹ," tọ́lọ́run á jẹ́ kẹ́ ẹ fìdí rẹmi, ẹ gbà bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá ti gbà bẹ́ẹ̀, tẹ́tẹ́ míì tẹ́ ẹ fi jẹ lọ lọ́dún tó ń bọ̀, ẹ ní lè tà á.
Wọn ò tiẹ̀ ní lè ta mọ́.
So the best thing is, ìhà tó bá ti kọ sí yín, ẹ gbà á. Fún àwa tá Bẹ́ẹ̀ ni, fún àwa gan tá a tẹ̀ ń ṣòwò, tá a ti wò pé bó ṣe dùn lọ́dún tó kọjá ló máa dùn lọ́dún yìí, ẹ short in tẹ́ ẹ bá rà lẹ ti máa rí.
Kí wọ́n múra ọkàn wọn sílẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
The only thing tó kàn ṣẹlẹ̀ ni wípé fún àwa oníṣòwò lọ́dún tó kọjá, nígbà táwọn oníkòkó yẹn bẹ́ sínú ọjà, wọn ò kì í ná nǹkan kan.
Hey, Ọlọ́run mi o.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá tẹ̀ wá jẹ́ àwọn dádì ló wá, bẹ́ẹ̀ bá ti ní kinní fifty thousand
Hey, Ọlọ́run. Iye báyìí.
Kí á kówó ẹ̀ sílẹ̀.
Wọ́n á kàn sọ fún yín ni, ṣówó nìyẹn ni, ẹ bá mi kó méjì wá.
Wọ́n kàn transfer ni. Hey, Ọlọ́run.
Ẹ mọ̀ pé ẹ ti rí wọn gbá lọ́dún tó kọjá.
Wọ́n tún rà fẹ́yàn míì.
Lọ́dún yìí tí kòkó ò ti rí bẹ́ẹ̀, yín tó bá ti bá wá. Ṣùgbọ́n tó ṣe kókó ni wípé kẹ́ ẹ má short. Èrè tẹ́ ẹ bá ti jẹ yẹn, ẹ fara mọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ṣeun. Àlejò wa, lélẹ́yìí tọdún tí wàá ń lọ sópin sí i, tí a dẹ̀ ti ń gbà ládùúrà pé kọ́lọ́run jẹ́ ká kórè kò délé, gbogbo àníyàn, gbogbo wàhálà téèyàn ti ṣe láti bẹ̀rẹ̀ ọdún, kí mùdùmúdù ẹ̀ kó má korò lẹ́nu wa nígbà tí ọdún ọ̀hún bá dé.
Àmín.
Àlejò wa, àwọn ọmọ kékeré ní irú àkókò bíi eléyìí, wọ́n máa ń fa òbí wọn. Torí èmi rántí pé ńgbà tèmi náà, mi kì í mu lẹ́rọ̀.
Mo wà ń bẹ̀. Mo wà ń bẹ̀. Mo wà ńbẹ̀.
Ẹ̀ ó ṣojú ẹ.
Ó ṣojú mi.
Rántí pé ó ṣojú mi kò ró.
Kódà ó sunkún lọ́pọ̀lọpọ̀.
Ah, Bímbọ́.
Ẹ̀yin aráalé.
Bímbọ́, ọ̀run máa ń wù ọ́. Àlejò wa ń gbà yẹn, àwọn ọmọ kékeré, torí ọmọ kékeré náà sì ni mí, a máa ń bi àwọn òbí wa pé kí nìkan tí a máa fi ṣọdún báyìí o, aṣọ o, bàtà ni o, àbí kódà bí ọmọ bá ti ń fa ìyá, ìyá náà á di bàbá láṣọ mú pé bó o lọ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ aṣọ àwọn ọmọ ẹ̀, bàtà wọn ńkọ́, owó gbogbo kíní wọ̀nyí. Òun ló ń fà á táwọn èèyàn fi ń ṣe iṣẹ́ àṣepajúdé. Kódà láti ìbẹ̀rẹ̀ oṣù yìí báyìí, wọ́n rò bí mi tó jẹ́ pé kò sórun wákàtí 6 mọ́, kò rórun wákàtí 6 sùn lóru mọ́, torí tó bá ti ń jí láàárọ̀ báyìí, ó tún di aago 9, bẹ́ẹ̀ ló la ṣèṣe lọ́jọ́ kejì. Gbogbo nǹkan wọ̀nyí, ọ̀nà wo ni ẹ rò bóyá àwọn òbí lè gbà láti fi rí wípé wọ́n mú àdínkù bá wàhálà tó ń ṣe, pàápàá jùlọ ní òpin ọdún tá a ti wà yìí? Àwọn bàbá náà tó jẹ́ pé gbogbo wọn náà wọ́n ṣàjọ ń ṣe gbogbo ẹ̀ torí kí gbogbo nǹkan bá lè kó bá lè dán mọ́rán, kó bá lè dán mọ́rán.
Jọra wọn.
Ọ̀nà wo lẹ rò bóyá wọ́n lè gbà léyìí tó máa fàyè sílẹ̀ fún wọn láti tọ́jú ara wọn, láti fi ọkàn ara wọn balẹ̀, àti wípé náà nǹkan àfojúsùn àwọn ọmọ wọn, nǹkan táwọn ọmọ wọn fẹ́ náà, lélẹ̀ tí wọ́n á fi pèsè ẹ̀ fún wọn ní ìwọ̀nba tọwọ́ wọn ká?
Ẹ ṣé, olóòtú. Ní tèmi, mo fẹ́ gbà wípé tá a bá sáré àsápojúdé kọ́dún ó tó dé, aṣọ tá a bá rà fáwọn ọmọ àti bàtà, wọ́n lè má lò tọ́dún bá dé. Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni wípé tí ipá mi bá ka lọ́dún tó kọjá láti ra aṣọ 50 50,000 fáwọn ọmọ mi láti ṣọdún, torí pé kòkó tà, torí pé mo ráwọn owó kan tó wá dọdún yìí tí ò sọ́nà àbáyọ tó tó bẹ́ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀, á gbé wọn jókòó. Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ lèèyàn lè gbé jókòó? Àwọn kan kéré.
Bẹ́ẹ̀ ni.
Anything you give to them, wọ́n ń lọ.
Take it, yes.
Bọ̀ fún àwọn tá a lè pè jókòó, ẹ jẹ́ á pè wọ́n jókòó. Ọdún tó kọjá dùn o, ṣùgbọ́n ọdún yìí ó dùn náà.
Òun náà òun náà Tó ń dùn ọ́.
Ṣùgbọ́n ìdùn tiẹ̀ ó ní díẹ̀.
Mọ̀rànmọ́rán ni ò wá sí ń bẹ̀. Kò sí mọ̀ràn nínú dídùn tiẹ̀.
Ó dùn díẹ̀. So torí wípé kí ilé ọ̀rọ̀ iléèwé yín, owó iléèwé yín kó má bàa mẹ́hẹ nígbà tá a bá wọlé lóṣù kínní ọdún tó ń bọ̀, ipá mi ò ní í ka láti ra léèsì, ipá mi ò ní í ka láti ra jíǹsì oríṣiríṣi tán ń lò kiri yìí. Níwọ̀nba típá mi bá ká, màá rà á. Bóyá lọ́dún tó kọjá o, jíǹsì tí mo rà fún wọn 20,000 ni. Lọ́dún yìí, ẹ jẹ́ á mú wálẹ̀, ó ní 10,000 nípá mi ká. Lọ́dún yìí o, ẹ jẹ́ á ra first grade. Tá a bá tẹ̀ wá ní ra first grade, àárẹ̀ lè tọwọ́ wá ká. Nígbà tí ipá mi ò bá dẹ̀ wá ká ní last year, ẹ jẹ́ á go for Kampala.
kán bá wa rán.
Bẹ́ẹ̀ ni, ká fi ṣàǹkó.
Ká fi ṣàǹkó family setting.
Bẹ́ẹ̀ ni. Kárìn ká pọ̀.
Kínú wa lè dùn. Ṣùgbọ́n tó jẹ mí lógún ni wípé oúnjẹ tẹ́ ẹ máa jẹ kó jẹ́ eléyìí tó nítumọ̀. Torí pé lọ́pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà, ikú tó máa ń pa wá jù ní wípé in tá à ń wọ̀ sókè là ń sáré ẹ̀.
Táwọn èèyàn ń rí lára wa.
In tó yẹ ká jẹ sínú tá fún wa lẹ́mìí gígùn àti ìlera, àá fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣe mọ̀ wípé ẹlòmíì báyìí, ó lè tó bá jẹ ráìsì láàárọ̀, á mu gàrí lọ́sàn-án, á jẹ kúkúrú lálẹ́. Ṣùgbọ́n tó bá máa jáde ìjáde patí, ẹ̀rù máa bà yín Nígbà tó bá dẹ̀ wá yá, aṣọ yẹn á wà lójú kan, àwọn á wà lójú kan.
Á jáde bí ẹni ń jẹ ṣíkìn. Tí ń jẹ turkey.
So nítorí yẹn, ihun tí pa wá bá ká, ẹ jẹ́ ká pa àwọn ọmọ wa tọpọlọ wọn ti ṣe díẹ̀ sókè pé lọ́dún yìí o, ihun tí pa wá kárè, torí ká má bàa mẹ́hẹ lọ́dún tó ń bọ̀ nígbà tá a bá
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Kókó ọ̀rọ̀ tí a ti ń gbé yẹ̀wò, pọpọ ṣinṣin àti èyí tó ní ṣe pẹ̀lú ìmúrasílẹ̀ òpin ọdún àti àwọn ayẹyẹ, àwọn tí a nílò lọ́kàn, àwọn ìlépa wa lórí bí a ti ń lọ nínú òpin ọdún. Ó ní àlejò wa ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀ẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí à ń ṣàlàyé nípa rẹ̀. Orúkọ wọn ni Ìyáàfin Olúfúnkẹ́ Lẹ́ramọ̀. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀.
Adúpẹ́ olóòtú.
Ẹ dákun, bí a ti ń wo ìsọ̀rí ìsọ̀rí àwùjọ, ẹ jẹ́ ká wo àwọn ti ìyálájé, ìyálọ́jà. Torí irú àkókò yìí, àwọn náà ti gbáradì o pé tó àkókò ojú iṣẹ́, ojú ọjà làwọn dé yìí. Gẹ́gẹ́ bí Olúwaṣeun Hasan ti sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn kì í tiẹ̀ wá lè sùn bó ti yẹ kí wọ́n sùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní àájò ọrọ̀ ajé wọn ó dàbí ẹni pé ó máa ń gbéra sókè. A ó lọ sí ìlú ńlá láti lọ ra ọjà wọlé tá ó tà, a ó kó ọjà lọ síbi báyìí, a ó ṣe eléyìí, a ó ṣe tọ̀hún. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ìyálájé, bàbálọ́jà láti lè gùn lé ìlera wọn, láti lè ṣe àmójútó ìlera wọn lórí gbogbo bí ìṣàkóso ọ̀rọ̀ ajé ọjà wọn bí ó ti gbéra sókè sí ní àkókò yìí? Àwọn apá ibo lẹ lérò pé wọ́n gbọ́dọ̀ ṣe àmójútó lórí ọ̀rọ̀ ìlera wọn?
Ẹ ṣé olóòtú. Fẹ́yìn bàbá lọ́jà, ẹ̀yin ìyá lájé, ẹ kú ọrọ̀ ajé o, ẹ tà lọ́dún yìí o.
Àmín, àmín.
Ohun àkọ́kọ́ ni wípé ìrọ̀rùn ti wá nípa communication wa tó lè mú kó ọrọ̀ ajé wa kó má pa wá lára bíi tàtijọ́. Ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ní tẹ́lẹ̀, ẹ lè wo bíìlì ọjà, ìyẹn ni wípé kẹ́ ẹ rajà nìbàdàn, kán máa bá yín kó bọ̀ ní ibi tẹ́ ẹ bá wà. Ṣùgbọ́n ní pẹ̀lú ohun tá à ń bá lọ, system of our media, ó ti jẹ́ kó ṣeé ṣe ní wípé mo lè pẹ́ni tó wà lÉkòó, mo lè pẹ́ni tó wà ní Àbújá, ẹ jọ̀ọ́ o, bóyá mò ń bá rajà, aṣọ yìí àwọn kan fẹ́ rà á, tàbí bàtà yìí àwọn kan nílò rẹ̀, màá send ẹ̀ sí lórí ẹ̀rọ ayélujára tó ń bẹ lọ́wọ́ mi, ìbánisọ̀rọ̀, pé n tí mo fẹ́ nìyí, wọ́n á sì bá wa kó fún ní mọ́tò ní ìsọ̀rí ibi táwọn atukọ̀ ti ń gbèrò, wọ́n á gbé wá fún wa.
ayélujára
So ó jẹ́ kí ìrọ̀rùn wà. Àyàfi tó bá jẹ́ wípé ó di dandan pé ọjà n tí mo fẹ́ rà pọ̀ ló máa mú mi máa bọ́ sójú ọ̀nà, bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tàbí ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ tàbí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ méjì. Ṣùgbọ́n lákòókò yìí, ẹ má jà á fi wàdùwàdù torí pé mi ò fẹ́ kí olótùú mi ó tà, èmi nìkan ni mo fẹ́ máa tà, mi ò fẹ́ kó olótùú kejì ó tà, èmi nìkan ni mo fẹ́ máa tà. Nítorí yẹn, bí gbogbo èèyàn bá ń gbé n tá rà wá, ọ̀dọ̀ mi nìkan náà máa wá. Fún irú èèyàn bẹ́ẹ̀, ó lè wà disappointed nígbà tó bá ti ń retí irú ọjà bẹ́ẹ̀ tí ò rí, ó lè dín kọ́kàn rẹ̀ ò gbé sókè. So ẹ jẹ́ ká ṣe níwọ̀nba, torí wípé a máa ń rí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ̀yin bàbá ọlọ́jà, ẹ̀yin ìyá alájẹ yìí, nígbà tẹ́ ẹ bá sá eré àkàṣọdún tán, ọ̀pọ̀lọpọ̀ yín ní bára yín nílé ìwòsàn.
So gbogbo ohun tẹ́ ẹ wá kójọpọ̀ tẹ́ ẹ pè ní èrè, ẹ padà kó sí hospital. Ìyẹn tó bá jẹ́ wípé kò mẹ́mìí yín lọ. So kí la wá ṣòwò fún ju wípé gbogbo nǹkan lọ́dún yìí, ẹ jẹ́ ká ṣe níwọ̀ntúnwọ̀nsì. A mọ̀ wípé ibi tá a ti ń jẹ ni. So eléyìí tá a fi máa bọ́ sójú ọ̀nà ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká ṣe waybill, ká sọ fáwọn tó wà lọ́hùn-ún ní tí mo fẹ́ rèé o. A lè send aṣọ 10 séèyàn kan ṣoṣo tá a dẹ̀ bá wa wá ṣẹ̀mọ̀ táwọn náà wà níbẹ̀ yẹn, àwọn náà máa send sẹ́lòmíì tó bá ní, wọ́n á dẹ̀ kó jọ pọ̀, wọ́n á bá wa kó fún onímọ́tò, a kò padà wá fún wa. Ohun tó kàn máa ṣe kókó ni wípé a padà sí ọ̀dọ̀ onímọ́tò, òun náà ó kẹ́rù fún wa, ọkàn wa ò balẹ̀. Ibi tó bá dẹ̀ yẹ ká ti ń wò wípé lákòókò ọdún yìí tó tún máa ń pa wá lára fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tajà ni wípé iṣẹ́ èèyàn kan, iṣẹ́ èèyàn méjì sí mẹ́ta, èèyàn kan ó fẹ́ ṣe é. Àwa là á fẹ́ dá ọlọ́jà lóhùn, àwa náà là á tún lọ store tá a lọ mọ́jà. Ṣé torí ká má gba ẹni tí ó bá wa tajà 10,000, 15,000 tá a máa sanwó fún, tí a máa sọ fún pé ó yá lọ mú ọjà báyìí wá, tàbí kó dúró níta káwa lọ mọ́jà wá ní store. Ṣùgbọ́n tí wọ́n ti sá bàbá mi dáadáa, mọ́mì mi dáadáa, ẹ̀yin aláyé eré, ẹ máa dá wọn dúró sójú ọjà. Àwa náà látún lọ sínú store lọ mú nǹkan. Orí ibi tá a ti ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tàbí tá a fi ládà gùnkè lọ mú nǹkan, a lè ṣubú tó lè mú kẹ́yìn wa ó kán. A lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ nípa gìrìgìrì tá a ti nímọ̀ wípé ó yẹ ká fi sùúrù mú nǹkan yẹn, kí ẹ̀yìn wa rọra dún kán, kó dẹ̀ di wípé ọjà yẹn a lè má rí tà mọ́. So torí yẹn, fẹ́yìn bàbá lọ́jà yín, ìyá alájẹ wa, ẹ jẹ́ ká ṣe nǹkan kan, gbogbo nǹkan wa pẹ̀lú ọgbọ́n lákòókò ọdún yìí. 10,000, 15,000, àá fi rẹ̀mí wa padà. Ní tí mo mí bá ká rẹ̀mí wa padà ni wípé èèyàn kan ṣoṣo yẹn á máa pín níṣẹ́, á máa lọ, á máa bọ̀. Àwa á lè ṣiṣẹ́ tiwa, á minimize iṣẹ́ tá à ń ṣe. Torí wípé lákòókò ọdún yìí á máa gba call ju ti tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So torí yẹn, àsìkò tó yẹ ká sùn, ẹ jẹ́ ká sùn. Tá a bá ti sùn, tá à ń wo wípé gbogbo òru á bọ́ lọ́jà sọ̀rọ̀, á bá kinní kan sọ̀rọ̀, á sùn láago 2, á dẹ̀ tún fẹ́ jí láago 4, aago 6 á tún fẹ́ dé ṣọ́ọ̀bù. Tá a bá ṣọdún tán, tí ìfúnpá wa bá ti ga, ó tán nù. So gbogbo nǹkan níwọ̀ntún wọ̀nsì.
Ẹ kú atótónu látẹ̀kan. Àlejò wa, ẹ ti sọ̀rọ̀ dáadáa fún àwọn oníṣòwò, àwọn bàbá lọ́jà, àwọn ìyá lọ́jà, àwọn tí àgbẹ̀ náà, ẹ ti bá wọn sọ̀rọ̀. Àmọ́ ká wo ti àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ pé àwọn tiwọn náà láti bẹ̀rẹ̀ ọdún yìí náà ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tó ń ṣe gbogbo tó ṣà ń làkàkà láti rí wípé àwọn náà bẹ́gbẹ́ pé. Àmọ́ lásìkò ọdún yìí, a máa ń kíyèsí wípé wọ́n máa ní àǹfààní láti ra àwọn ọjà, ìwọ ni oúnjẹ bí ìrẹsì. Kódà àwọn oníṣòwò máa kó wọn wá sí ọ́fíìsì wọn níbi ilé iṣẹ́ wọn, wọ́n á káṣọ wá, wọ́n á gbé òróró wá, wọ́n á ṣe gbogbo ẹ̀ wá. Nígbà míì gan mo máa ń wò pé ṣé wọ́n fẹ́ wá pín fún wọn lọ́fẹ̀ẹ́ ni lọ́jọ́ ọ̀hún. Mo máa ń wò pé pàápàá jùlọ àwọn olùkọ́, máa ní àwọn olùkọ́ wa yìí ń gbádùn o. Àmọ́ nígbà tó yá mo ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé wọ́n máa ń san owó fún nǹkan tí wọ́n kó wá fún wọn yẹn ni, kì í ṣe pé wọ́n á pè fún wọn bí ẹ̀bùn ọdún. Àlejò wa, kí ni ìmọ̀ràn gan tẹ máa tún ní fún àwọn òṣìṣẹ́ ìjọba lórí pé wọ́n fẹ́ ra aṣọ? Mrs. Lágbájá ó ti ra ọ̀pá 6, èmi náà gbọ́dọ̀ ra ọ̀pá 6. Ó gbé ìlàjì báàgì ráìsì, èmi náà á gbé tèmi. Gbogbo nǹkan wọ̀nyí, kí ni ọ̀nà, kí ni nǹkan tẹ́ rò bóyá àwọn òṣìṣẹ́ lè ṣe, òṣìṣẹ́ ìjọba, léyìí tí ò fi ní pa wọ́n lára, kódà kó jẹ́ pé ṣáájú òpin ọdún ni o tàbí lẹ́yìn ọdún?
Ẹ ṣé olótùú. Ténìyàn bá lójú kòkòrò, nǹkan burúkú ni. Bẹ́ẹ̀ ni, ìrẹsì tá à ń jẹ lákòókò ọdún kò yàtọ̀ sí eléyìí tá à ń jẹ báyìí.
Ó yà mí lẹ́nu.
So torí yẹn, fún àwa olùkọ́, elétò ìlera, gbogbo wa pátápátá, civil servant, mo ti máa ń gbìyànjú láti bá àwọn ènìyàn sọ. Èèyàn lè wà ní level 8, ìpele ìkẹjọ, kó wá máa fara rẹ̀ wé ẹni tó wà ní level 14 tàbí 15. Nígbà mìíràn, èèyàn lè wà ní level 8 kó ti lọ́mọ méjì sí higher institution, kéèyàn dẹ̀ wà ní level 13 kó má ì tíì ní kankan, tàbí kó wà ní level 14 kó ṣẹ̀ gbẹ́nu lé. Ó ṣeé ṣe, torí lọ́pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní junior worker yẹn, arúgbó ara náà fi gbaṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè máa kàwé, ọ̀pọ̀lọpọ̀ wọn lè farúgbó ara kàwé. So ibi tán bá dé náà Ni wọ́n á dé. Tí wọ́n bá wá rí ọ̀gá wọn tí ń gbàpò rẹ̀sì, tí ń rò òróró, ṣe mọ̀ pé báyìí bí ọ̀rọ̀ tí olóòtú sọ, oríṣiríṣi nǹkan làwọn èèyàn kó wá. Poundo yam,
Bẹ́ẹ̀ni, eléyìí tó
Pando.
Yam blender, kìnìún kan, Blender, air fryer, àwọn ló gba ayé kan sìn.
Àwọn ẹgbẹ́ aláfọwọ́sowọ́pọ̀.
Olódó sílé ní tèmi lákòókò ọdún yìí, bí mọ́mí ò bá lè gúnyán, kí dádì ó ràn wọ́n lọ́wọ́ láti gúnyán.
Àwọn ọmọ náà.
Má kóra rẹ sínú wàhálà pé, "Ah, ọ̀gá mi ti ra kinní tán fi ń gúnyán yìí rà." Wàhálà ni, yóò pa wá lára, torí pé nígbà tọdún bá lọ tán, bó bá di January, ẹ̀ san gbèsè.
Gbèsè.
So torí yẹn, mo ti sọ lẹ́ẹ̀kan pé tó bá ti ṣe half bag yẹn, ìlàjì ìrẹsì nípa wáká tá a máa ń jẹ nínú ilé wa lóṣù kan, ẹ ra rọ́bà márùn-ún sí i. Ìyẹn ni wípé àwọn èèyàn lè dé láti wá ṣe. Ẹ ra rọ́bà márùn-ún sí i, kó pé 15 rọ́bà àmì 20 rọ́bà ká fi ṣọdún, ju wípé kó o gbé àpò ìrẹsì kan, báwọn èèyàn bá ti dé ní, "Ah, ìyá alágbájá, ẹ mà ṣeun, ah, ọdún yìí ó dùn o."
Ọdún yóò
Ṣé ẹ ti gbàgbé wípé ṣe la gbà á láwìn?
Wọ́n ló jẹ́ àlejò láti jẹ
Jẹ gbèsè. Ẹ̀yìn ẹ̀ tá a ti fẹ́ san yẹn, ó lè mú fúnpá gíga wá.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ bẹ̀ wá ni. So gbogbo ohun tá a bá ti máa jẹ níwọ̀n tó ilé ìtìpa wa máa ká. Don't copy. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ dẹ̀ pé lọ́gàá yẹn, ah, level 14, level 15, level 16, ah, owó wà lọ́wọ́ wọn. Ẹrù tọ́pọ̀lọpọ̀ wọn ń gbé gan ó jù wọn lọ, torí pé ilé ìwé gíga táwọn ọmọ yẹn wà, owó náà ń san bẹ́ẹ̀.
Owó ni o.
So fúnra ẹni bẹ́ẹ̀ pé ká má tẹ́ o, ẹlòmíà ní àdandan ni àmọ́ gbọ́dọ̀ lọlé.
Máa fi tìjú kárùn.
Lọ́dún yìí tí ààyè ò bá ti yọ fún wa láti lọlé lọ ṣọdún, ẹ já dúró níbi tá a wà. Ohun tó ṣe kókó ni wípé màmá tá a ti ń fún ní 50,000 kó fi ṣọdún, màámi, ìgboro yẹn dùn. Ní tó ṣe kókó ni pé kí màmá rówó, kí bàbá rówó. Tó bá ti ṣe 25,000, tó bá ti ṣe 30,000 nípa wáká, ẹ já tètè send ẹ̀ sí wọn. Eléyìí tá a dẹ̀ máa lọ létà bùgá yẹn, ẹ já mú wálẹ̀ lọ́dún yìí, ó possible ká má lọ bùgá.
Olúwa ṣe wọ́n ní á mú wálẹ̀.
Ẹ mú wálẹ̀.
Ká má bùgá.
Má bùgá.
Torí tá a bá lọ bùgá, tá a mú wálẹ̀, tó bá di tí 2026 n tó máa sọ àti ìmọ̀.
A ṣá mọ̀ pé January ó gùn ṣá.
Ah, Ágùn o.
Yóò gùn. Tó bá dẹ̀ ti gùn, owó ọmọléèwé táwọn proprietor, àwọn proprietress tàbí àwọn ẹni gíga gíga wọ̀nyí, VC, gbogbo provost, àwọn gbogbo àwọn ènìyàn ọlọ́gàálọ́gàá tí wọ́n bá ní lọ́kàn pé lọ́dún tó ń bọ̀ a máa sanwó ilé ìwé gíga tàbí táwọn kéékèèké a máa fi kún, táwa náà ti jẹ gbèsè bùgá ní December, báwo la ṣe máa meet up?
Bẹ́ẹ̀ ni náà.
Ìgbà tá a bá dẹ̀ wá rówó yẹn san, tá ààrẹ ni tó máa yá wa, tí fúnpá bá ti lè ṣe sínrín sókè, orí ọ̀fẹ́ ló fi lè wálẹ̀. So torí yẹn, ẹ má jẹ́ àkọjá àyè wa.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yorùbá ní ọwọ́ tẹkù bá ní
Wọ́n fi ń bọ́jú.
Ló fi
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín.
Ẹ ṣé olóòtú.
Ẹ jẹ́ ká tún wo ìpele àwọn èèyàn kan láwùjọ. Àwọn ni àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ nírú àkókò yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ ni. Ẹ sì mọ̀ pé gbogbo nǹkan wọn ló máa ń ṣe kámi-kàmì-kámi. Ní èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ yìí, Ọlọ́run yóò ṣàánú wọn ni. Ẹni tí yóò ra fóònù tí Bill Gates ò lè lò, ó ti ń pinnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nú àwọn ọ̀dọ́ tó ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́. Ẹni tí yóò ra bàtà tí ọ̀gá rẹ̀ ò lè lò, ó ti ń pinnu rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Púpọ̀ nínú àwọn tí wọ́n ní lọ́kàn, àwọn nǹkan tó sì dáa náà ni. Ká má purọ́, ẹni tí ó ti ń gbìyànjú àti wáṣẹ́, tó ti gbàdúrà gbàdúrà gbàdúrà, tí gbogbo nǹkan dàbí ẹni pé ó fẹ́ da orí kodò, aṣọ ò sí, bàtà ò sí, nǹkan tí ó ṣẹ̀ yìí sì wá dé, ó di dandan kéèyàn náà túnra ṣe, àbí? Àmọ́ ìmọ̀ràn wo lẹ ní fún wọn lórí pé ìrìn àjò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáṣẹ̀ lé yìí, ẹ ó bá ní bá wọn sọ pé ó ní bí wọ́n ṣe ń gùn ún, àtẹ̀gùn ni, ó ní bí èèyàn ó ti ṣe gùn ún àti tí wọ́n gbọ́dọ̀ dojú kọ, tí wọ́n gbọ́dọ̀ mójútó, kí wọ́n yàgò fún èyí tá à ń pè ní ṣe kárí mi, àbí it is my time mọ̀ tí máa ń ṣe, èmi náà ti di Don Jazzy báyìí. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn irúfẹ́ ọ̀dọ́ wọ̀nyí?
Ẹ ṣé olóòtú. Fẹ́yìn ọ̀dọ́ wa nínú ilé, when you start well, you end well. Tá a bá ti bẹ̀rẹ̀ dáadáa, a máa parí dáadáa. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ dáadáa, tá a bá ti ń wò ó wípé ẹni tó ti ń ṣiṣẹ́ 20 ọdún ká tó gbaṣẹ́, a fẹ́ máa rin ìrìn tó ń rìn, à múra ẹ̀tẹ́. Lóòótọ́, àkókò tínú wa dùn ni. Fún iye àwa tó bá mọ Ọlọ́run, ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká minimize n tá à ń ṣe. Lóòótọ́, a lè raṣọ, ṣùgbọ́n kì í ṣe eléyìí tó máa pa oye owó tá à ń gbà lára. Ẹ jẹ́ ká rántí wípé àwọn òbí kan ni wọ́n ti ṣiṣẹ́ lé wa lórí láti ní certificate tá a fi gbaṣẹ́. We must return back to them and say, "Thank you, Daddy. Thank you, Mommy," tàbí ẹni tó bá ràn wá lọ́wọ́ láti tọ́ wa.
Láti gòkè àgbà.
So torí yẹn, a máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. Ihun tí mo dẹ̀ máa ń gbà àwọn ọ̀dọ́ níyànjú fún àwa tá a bá ṣẹ̀ ríṣẹ́ fún ni wípé learn how to save right now. Ihun tó pa wá kan nìyẹn. A tètè mọ̀ wípé ìgbà tá a gbaṣẹ́ yẹn, a kàn ń wò wípé anybody ask for me, I must give. Yes, it's true. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tètè wò wípé ṣé mo máa ní bank account kan tí mi ò ní lọ ọbẹ̀, ṣùgbọ́n tí mo bá ti ń gba salary mi, ìbáà ṣe 10,000, throw it there. By the time you save for 5 years, check the account, you be happy. So for you to make it in life. Ṣùgbọ́n tá a bá ti ń wò wípé, ah, màá jayé orí mi ò, mi ò mẹ̀yìn ẹ̀yìn ọlá yẹn ò dáa.
Ẹ̀yìn ọ̀la tí ò pẹ́.
Kò tẹ̀ ní mẹ̀yìn ọlá yẹn gan. Má jayé orí ẹ̀ báyìí o, torí ò ní mẹ̀yìn ọlá yẹn. So torí yẹn, ìwọ̀nba tó bá ó di dandan ká raṣọ, ṣùgbọ́n díẹ̀díẹ̀. Ó di dandan ká ra bàtà, torí wípé ní ibi iṣẹ́ tá a bá ń ṣe, àwọn èèyàn ó bi wá wípé, "Ah, àbí báwo láyé?"
Wọ́n á fẹ́ rí lára wa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So díẹ̀díẹ̀ ní ká fi ṣe. Tá a bá ti ń wò wípé bàtà tí máníjà ń lò la máa lò, ṣẹ́rípa tí múra ẹ̀tẹ́ tán bẹ́yẹn, ẹ jẹ́ ká rọra bẹ̀rẹ̀, káwọn tá a bá níbi iṣẹ́ gan lè mọ̀ wípé eléyìí lọ́gbọ́n lórí. Kì í ṣe ohun tá a fi bẹ̀rẹ̀ ń sìn, ṣùgbọ́n tá a máa jẹ́ lọ́la. So fún ẹ̀yin ọ̀dọ́ wa tá a ṣẹ̀ ríṣẹ́, cut your clothes according to your size. If the manager is having bigger size, you that just started Níwọ̀n.
Jẹ́ kó mọ níwọ̀n.
Ẹ ṣeun. Bí a bá ká tó kúrò lórí ti àwọn ọ̀dọ́ yìí, bákan náà ni a tún rí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn náà ṣì ń wojú Ọlọ́run fún iṣẹ́ ni.
Yes, sir.
Wọ́n sì ń wojú Ọlọ́run fún iṣẹ́ ni. Ọdún ló sì ti ń lọ sópin báyìí. Àwọn náà ti ń bẹ Ọlọ́run, wọ́n ti gbàdúrà, ẹlòmíì ti gbààwẹ̀, ẹlòmíì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àníyàn tó gbàgbọ́ pé bóun bá ṣe léyìí pé Yóò ríṣẹ́.
yóò ríṣẹ́.
Àmọ́ wá dàbí ẹni pé bó ti póun ó rí náà lórí àtiṣẹ́ bó àti ṣe bò. Ìmọ̀ràn wo lẹ ní fún wọn lórí pé ọdún lọ sópin báyìí o, ó dẹ̀ dàbí ẹni pé bákan náà sì ni ọmọ ṣorí? Kí lẹ fẹ́ gbà wọ́n nímọ̀ràn kí àwọn náà má bàa rò ó bí ẹni pé Ọlọ́run ti gbàgbé wọn, kí lè má bàa kó ìdáyàfò tàbí pé ohun tí yóò mú pé èèyàn ń wora rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ nǹkan kan?
Wọn.
Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ẹ ṣé, olótùú. Fún àwa tá à tí ì ríṣẹ́, ẹ jẹ́ á ṣe sùúrù. Ní tá a bá dẹ̀ wá sọ pé à tí ì ríṣẹ́, olótùú, iṣẹ́ wà. A tí ì ríṣẹ́ ìjọba, a tí ì ríṣẹ́ sí àwọn iléeṣẹ́ ńláńlá Tó wù wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi kéékèèké.
tó wù wá.
Ẹ má dẹ̀ jẹ́ ká sọ̀rètí nù. Ọlọ́run lè ṣe é kó jẹ́ wípé nínú àwọn tó wá sílé ọdún ni ó rí wa. Àdúrà mi ni wípé ẹni tọ́lọ́run á fàwòrán yín hàn tí yóò ṣe yín lóore, ẹ bá wọn pàdé.
Àmín, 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 ẹ̀ pọ̀.
Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ah, mi ò lè ṣiṣẹ́ ní private secondary school, kí ló dé? Take small money, start from the little way and make it in life. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi kékeré, ṣùgbọ́n pé ká kàn jókòó, ká wá ṣáà máa jókòó ti fóònù 24 hours, a máa chat ni, àwa làámì ẹni tí ò tí ì róúnjẹ jẹ. Rárá o, ẹ jẹ́ ká wá ṣẹ̀ṣẹ̀. Wọ́n ní 50,000 náà lè san fún wa. Lóòótọ́, ní Nàìjíríà setting, 50,000 kéré, ṣùgbọ́n ó dáa ju kéèyàn jókòó sílé láì ṣiṣẹ́ tàbí kó jalè. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi kéékèèké. Ibi kéékèèké tá a ti ń ṣe yẹn náà, ibi tá a ti ń ṣe yẹn, ó lè jẹ́ ibẹ̀ lọ́lọ́run ti fẹ́ rán ìrànlọ́wọ́ sí wa láti rí èèyàn kan sọ pé, "Ah, tọmọ yìí bá wọlé iṣẹ́ tó dáa, àmọ̀ṣẹ́ yìí ṣe," tá a fi rí oore ọ̀fẹ́. So mo fẹ́ bẹ̀ wá ni, iṣẹ́ yẹn máa dé, ṣùgbọ́n ẹ má jẹ́ á jókòó nílé, ẹ má jẹ́ á máa fọkùnrin tó lé torí pé mi ì ríṣẹ́ ni. Bọ́kùnrin kan bá ti ń jáde, kan ó jáde lórí wípé a fẹ́ bẹ́gbẹ́ pé tí December bá dé. Rárá, Ẹ má jẹ́ káwa náà wájú ìjókòó pé ah, n tó kàn ní wípé Yahoo plus. Torí tá a bá fi wìrìwìrì kó jọ, wìrìwìrì ni ó gbà lọ. So ẹ já ṣiṣẹ́, ẹ já lọ kọ́ mọ. Àwa tá a lè kọ́ mọ, sales girl wà ń bẹ́ẹ̀, ẹ já ṣe é. Ibi tá a ti ń ṣe yẹn, èèyàn lè ṣiṣẹ́ ní supermarket as sales girl.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn dẹ̀ dé nílùú òyìnbó, ẹ mọ̀, á kàn wò wípé, ah, ọmọ yìí fluent ṣá.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀
Are you a graduate? And yes. Ah, your discipline. Á kàn dẹ̀ sọ fún pé, ah, ọmọ tó wà nù ibẹ̀ yẹn, ọmọ yẹn lè useful. Ibi tá a bá ti ṣiṣẹ́ ni Yorùbá ní kinní kan la ti ń mọni lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ìdí iṣẹ́ ni.
Ìdí iṣẹ́ ẹni. Ìdí iṣẹ́ ẹ yẹn, Ọlọ́run lè tibẹ̀ wá olóore míì. Ṣùgbọ́n tá a bá ní ká kàn jókòó sílé, mi ò ríṣẹ́ ni, àmọ́ pé ó ti di lógò àwọn ọ̀dọ́ wa ń sìn. Why are you here? Ah, kò síṣẹ́ ni, kò tíì síṣẹ́ ni. Iṣẹ́ pọ̀. Ẹ jẹ́ ká ṣe ní ìwọ̀nba kékeré and pray. The Bible say work and pray. Bá a ti ń ṣiṣẹ́ kékeré, ẹ jẹ́ á máa gbàdúrà sí i.
Ẹ ṣeun, àlejò wa. Láti àkókò tá a wà báyìí làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pètèpèrò nípa ti ọdún tó ń bọ̀. Wọ́n á ti máa rò pé, ah, nǹkan táwọn máa lépa lọ́dún tó ń bọ̀ leléyìí o, eléyìí ni àwọn fẹ́ kó jẹ́ àfojúsùn wọn o, kòkò bàbá ìṣasùn o, àwọn máa dáwọ́ léléyìí o, àwọn máa ra tibí, àwọn máa ra tọ̀hún o. Gbogbo àwọn ìpinnu àti ète wọ̀nyí, kí lẹ rò bóyá ó máa ran àwọn èèyàn lọ́wọ́ bá ti ń pinnu, tá ń ṣe gbogbo ẹ̀, tó lè ràn wá lọ́wọ́ láti rí i pé a pinnu nǹkan tí a ní lè ṣe?
Ẹ ṣé, olóòtú.
Àti pé tó bá dẹ̀ máa di ṣíṣe, ìlànà wo la máa gùn lé tá a fi ràn wá lọ́rùn láti ṣe?
Ẹ ṣé, olóòtú. Ìpinnu da, ìlépa da, ṣùgbọ́n méjèèjì la gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. A ti gbà pé ọdún yìí ti tán, ọ̀pọ̀lọpọ̀ ti ní lọ́kàn báyìí pé, ah, mo fẹ́ ra mọ́tò lọ́dún yìí, mi ì lè rà á mọ́. 2026, I must. You must start something. It's a must by January pé, ah, lọ́dún yìí mo fẹ́ ra mọ́tò. Mọ́tò tí mo dẹ̀ fẹ́ rà, mo fẹ́ kó ṣe bóyá mò ń gba 300,000 lóṣù. Kò possible kí n fi 200,000 dá àjọ, ṣùgbọ́n mo lè fi 120 dá àjọ. So that means pé at the end of the year, lọ́dún tó ń bọ̀, by October we have 1.2, àbí?
Yes, ma'am.
Let's say 1.3 something or four something ni màá rí kó jọ tọdún bá máa dé. So that n tí mo ní lọ́kàn ni wípé mọ́tò tí mo bá máa rà, one point, except tó bá jẹ́ wípé mo ti ní àjẹṣẹ́kù. So bẹ́nikẹ́ni wá bá máa ní ìpinnu àti ìlépa lọ́dún tó ń bọ̀, a gbọ́dọ̀ ti máa rò báyìí pé, ah, mo gbọ́dọ̀ ṣàjọ. Àwa tá a bá dẹ̀ ní cooperative, ó dà, ẹ jẹ́ kí n increase ẹ̀. Ìyẹn ni wípé mo gbọ́dọ̀ ṣe nǹkan kan. Tó bá dẹ̀ jẹ́ wá jẹ́ wípé ilẹ̀ ni mo fẹ́ rà, ẹ jẹ́ ká ṣàjọ tó níláárí, tó ṣe wípé tá a bá máa fi gbà á, tún sanwó èlé bèlé, tó dẹ̀ ṣàjọ tó nítumọ̀, tá a bá máa fi kó jọ, tó bá kàn wá, à á kàn gbowó yẹn, à á wá ilẹ̀, à á dẹ̀ rà. But if it is cooperative base, a ti mọ̀ wípé tá a bá ti kó jọ síbẹ̀ o, mo fẹ́ gba 2.5 million, wàá tún máa san extra charges. Ní tí mo mean by extra charges ní èlé tó wà bẹ́ẹ̀. But tó bá jẹ́ contribution, o ò nílò èlé. So láti lè mọ̀ wípé ìfojúsùn mi lọ́dún tó ń bọ̀ ni wípé mo fẹ́ ra ilẹ̀, a gbọ́dọ̀ pinnu. Kì í ṣe ká máa ralẹ̀ lọ́dún tó ń bọ̀, a máa ralẹ̀ lọ́dún tó ń bọ̀, and you did not have any plan.
Ó fẹnu ra náà.
Zero plan ni.
Ó fẹnu ra.
Ìtẹ̀yàn bá ti ìtẹ̀yàn bá ti
Ẹ ẹ pé àkùkọ adìyẹ ó máa ń fi ìyẹ́ apá ẹ̀ kọ́lé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. So ó kò sí bá a kàn ralẹ̀ yẹn bẹ́rẹ́rẹ́ pẹ̀lú ẹnu wa without any plan, òfò ni. So torí pé a dẹ̀ ti mọ̀ wípé àwọn ọmọ wa wọlé lọ́dún tó ń bọ̀, bá a bá tẹ̀ tí ń pinnu January, lẹ́yìn January àá tún padà sanwó tó bá di April. Fáwọn tó wà ní secondary school or nursery school or primary school. Ṣùgbọ́n tó bá yẹ pé higher institution, lẹ́ẹ̀kan tá a bá ti san wìm, àá tún sinmi díẹ̀. Bọ̀ ká tó máa sinmi yẹn, ẹja tún ti bẹ̀rẹ̀ plan. Àwọn ọmọ ti wọlé báyìí, a ti sanwó, ọkàn wa ti balẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Yàtọ̀ sí pé wọ́n á kàn gbóúnjẹ lọ tí wọ́n bá ń lọ. Àwọn tí wọn ò dẹ̀ jẹun ní school wọn, á fún wọn ní pocket money tá a máa fi jẹun. Tó bá ti January, àwọn ọmọ ò tún ní pẹ́ sanwó míì, ẹja tún bẹ̀rẹ̀ lórí pé kí ni màá ṣe máa sanwó yẹn, bóyá á tún ṣàjọ, so that tọmọ yẹn bá máa tún dìde.
By August or September tó fẹ́ sanwó míì, àá ti mọ̀ wípé a ti ní àjẹṣẹ́kù kan síbì kan, àá tún lè gbà.
Bẹ́ẹ̀ ni, owó sílẹ̀.
Àwọn nǹkan tá a lè ṣe nìyẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, kókó tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni pọ̀pọ̀ ṣìnṣìn ìlépa àti èyí tó ní ṣe pẹ̀lú àníyàn òpin ọdún eléyìí tí kò ní kó àkóbá bá ìlera wa. Ó ní àlejò wa, Ìyáàfin Olúfúnkẹ́ Lẹ́ramọ̀, ó ní wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù. Àlejò wa, ká tó kásẹ̀ ètò ńlẹ̀, àwọn ìpele èèyàn kan wà láwùjọ tí a gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò bí àwọn náà yóò ṣe wà ní ìlera pípé bí a ti ń wọnú ọdún lọ yìí. Àwọn ni àwọn tó dàbí ẹni pé wọ́n jẹ owó síbì kan, tí wọ́n jẹ gbèsè síbì kan, tó sì dàbí ẹni pé onígbèsè ń fà wọ́n. Fífà tí onígbèsè sì ń fà wọ́n yìí, eléyìí ń kó ìrònú àti àìbalẹ̀ ọkàn, ó ń kó bá ọkàn wọn. Ẹ dákun, kí ni àwọn nǹkan tó ṣeé ṣe tó jẹ́ pé tí wọ́n bá gùn lé yóò mú kí àwọn onígbèsè wọn, àwọn tí wọ́n jẹ lówó, kí wọ́n ṣe mẹ̀dọ̀ pẹ̀lú wọn láti lè fún àwọn náà ní ìfọ̀kànbalẹ̀ díẹ̀, pàápàá nírú àkókò tí à ń wọnú ọdún lọ yìí?
Ẹ ṣé olóòtú, mo ti sọ lẹ́ẹ̀kan, olóyìnbó ní "Cut your clothes according to your size."
Bẹ́ẹ̀ni.
Ìgbà táwọn náà ti cut cloth yẹn tó ti above their size, there is going to be problem. Tí wàhálà yẹn bá dẹ̀ wá dé, ọgbọ́n là á fi ṣe. Tí mo bá jẹ olóòtú wa kejì lówó, tí mo dẹ̀ ti wá wò pé màá rí owó yẹn, òun ni mo fi ń sọ wípé nígbà míì tá a bá wò pé a máa rí owó, tówó yẹn ò bá jọ, à á bẹ onígbèsè ni, ẹni tá a jẹ ní gbèsè. Torí wípé tá a bá tètè jáde síta pé, "Ẹ wò olóòtú, mo ti fẹ́ kú, mo ti ń wówó yín, mi ì tí ì rí i," Ju pé ọ̀nà jọ fi mí lẹ̀, mo máa sanwó ẹ.
Mi tí rí. Àbí kó ní tọ̀hún máa pè kó má gbé.
Kó má gbé kọ́. So à á tètè pè olóòtú, bó ṣe olóòtú kejì la máa pè, "Ẹ wò, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, mo ti ju olóòtú kì í olóòtú wa, mo jẹ lówó, gbogbo ibi tí mo sì fọkàn sí, owó yẹn ò lè ṣe."
Ìyẹn ló
Ṣé mọ̀ wípé a lè wá bólóòtú kó dẹ̀ sọ wípé, "Ah, ẹ̀yin lẹ ti sọ pé ẹ máa rówó yẹn fún mi, mo dẹ̀ ti ṣírò lé lórí báyìí, tẹ́ ẹ̀ wá rí fún mi, ó dà, ìgbà wo lẹ máa rí?" Ju wípé ká wá débẹ̀, ká tún gbápá sókè, ká tún wá máa sọ fún ẹni tó lówó pé kẹ́ni Nàìjíríà gan ó
Kápá òkè.
Èló lowó ẹ̀?
jẹ gbèsè.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni tá a bá sọ pé Nàìjíríà gan ó jẹ gbèsè, ẹjọ́ ṣáwa náà gbàdúrà wípé gbèsè Nàìjíríà yìí ká má rí san.
Gan gbèsè.
So nítorí yẹn, mo fẹ́ bẹ̀ wá fún iye àwa tá a bá jẹ̀yàn ní gbèsè tàbí tá a jẹ ní gbèsè, ẹ jẹ́ á fi sùúrù sí i.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ ká para wa lára, torí pé tá a bá wò wípé màá ṣáà san, ní tó gbà gbà ni màá fún. Tẹ́ ẹ bá wá fún tó gbà yẹn, tẹ́ ẹ fi fún un tó ní gbèsè gbowó, ẹ̀yin tẹ́ ẹ ní gbèsè, sàréè lẹ̀ ń lọ, because nǹkan kan lè dé lẹ́yìn tẹ́ ẹ ṣe yẹn. So let's plead, ẹ jẹ́ á bẹ̀rù ẹni bẹ́ẹ̀, tàbí ká wò wípé àwọn kan máa sọ wípé ká fi gbèsè san gbèsè tó bá possible. Tí ìyẹn bá máa pa wá lára, ẹ jẹ́ á fi gbèsè san gbèsè. Ṣùgbọ́n lọ́dún tuntun tá à ń lọ yìí, ká máa rò wípé a láfojúsùn míì, àfojúsùn kan ṣoṣo tá a ní ni wípé gbèsè tá a ti fi san gbèsè, a máa san. Ibi táwọn èèyàn bá ń tẹ̀ sí, tá a bá ti ń wò wípé 2026 ah, máa ṣe gan, ẹ jẹ́ á máa sọ nínú ọkàn wa wípé n ṣe nǹkan kan o, gbèsè onígbèsè ni mo máa san.
Mo fẹ́ san.
Lẹ́yìn tí gbèsè onígbèsè bá dẹ̀ tán, ẹ jẹ́ á wọ́nà bá a ṣe máa ṣe tá à ní jẹ gbèsè mọ́, torí gbogbo ìgbà tá a bá ti ń rí kọ́ọ̀lù onígbèsè, ẹ̀jẹ̀ ríru ni ó máa mú wá.
Ẹ ṣeun.
Àyà á ṣe
Ẹ jẹ́ ká máa ṣe gbogbo nǹkan ní pẹ̀lú ọgbọ́n, ká má bàa para wa lára.
Ní àkótán, láyé ijọ́un, àwọn adarí àti àwọn agbanisíṣẹ́, wọ́n máa ń mú inú àwọn ọmọ ẹ̀yìn wọn, wọ́n máa ń múnú wọn dùn, wọ́n sì máa ń múnú àwọn òṣìṣẹ́ wọn dùn bí a bá ti wọ òpin ọdún. Ó wá dàbí ẹni pé àwọn ìlànà yìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láyé òde òní. Ṣé ẹ lérò pé ní ìsìn tí ó dàbí ẹni pé ìjọba ń jẹ́ kó yé wa pé ọrọ̀ ajé wa ti tají, ṣé ẹ lérò pé àǹfààní la tún ní ní àkókò yìí tí àwọn tí ó jẹ́ agbanisíṣẹ́ àti àwọn adarí tí wọ́n bá tún padà sí ìlànà àtijọ́ láti máa múnú àwọn òṣìṣẹ́ wọn àti àwọn ọmọ ẹ̀yìn wọn dùn nípa gbígbọ́nwọ́ sí ètò ọrọ̀ ajé wọn. Ní ayé àtijọ́, ní àwọn ilé iṣẹ́ ńláńláńlá, wọ́n máa ń fún àwọn òṣìṣẹ́ ní owó tí wọ́n máa ń pè ní profitability or productivity bonus. Pé à, gbogbo iṣẹ́ tá a ṣe lọ́dún yìí o, iye èrè báyìí la jẹ o, lára irú èrè yìí a wá mú iye díẹ̀ báyìí o, a pín fáwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n máa ń fún wọn lélè tó ń pè ní owó oṣù kẹtàlá àtàwọn ilé iṣẹ́ mìíràn. Àwọn ilé iṣẹ́ ńláńlá mìíràn gan, wọ́n ó tiẹ̀ wá ra àwọn nǹkan mèremère tí wọ́n ó pín fún àwọn òṣìṣẹ́ ní jíjẹ, ní mímu, láti lè ṣe ìrànlọ́wọ́ fún wọn, láti múnú wọn dùn bí ọdún ti parí. Ṣé irú ìlànà yìí tí wọ́n ti ń ṣe láyé àtijọ́ tó dàbí ẹni pé ó ti wá mẹ́hẹ báyìí, irú ìmọ̀ràn wo lẹ ní fún àwọn adarí àti agbanisíṣẹ́?
Mẹ́hẹ. Ah, ìmọ̀ràn mi fún wọn ni wípé fáwọn tó ń ṣe nígbà yẹn, ó jẹ́ kí iṣẹ́ wọn ó yọ. Fáwọn tá a ṣe mọ́ sìn, iṣẹ́ wa ò yọ. Torí wípé tí àwọn òṣìṣẹ́ bá ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa, tí wọn ò bá ti sọ̀rọ̀ wa ní dáadáa, kò sí ní tá à ń ṣe. Tí ọ̀gá iléeṣẹ́ yìí bá padà ń fún àwa ọmọ iléeṣẹ́ yìí ní bóyá 13 months salary, bóyá lẹ́yìn 13 months wọ́n tún fún wa ní Christmas bonus. Kò síbi tá a bá dé tá a máa sọ̀rọ̀ wọn ní búburú. Ó dẹ̀ máa ń jẹ́ kí àwa tá a ń ṣiṣẹ́ lábẹ́ wọn lè ṣiṣẹ́ ju ti tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n látó tí wọ́n ti ń san fún wa ńgbà yẹn, inú wa máa ń dùn. Tó bá ti wá ń di December báyìí, tá a ti rí pé ah, a ní láyé ìgbà kan, wọ́n gba 13 months salary or Christmas bonus. Tínú wa máa dùn, báǹkì láti lọ gbà á tá a tò. Ṣùgbọ́n lónìí kò ṣẹlẹ̀ mọ́. Táwọn ìjọba wa bá tún fi ìrònú sí láti mú wá, orúkọ wọn náà ò ní parẹ́. Ó ní ọba tó jẹ tí ìlú rọrùn, orúkọ rẹ̀ ò parẹ́. So fún gbogbo àwọn ọ̀gá nílé iṣẹ́ gbogbo àti ẹ̀yin ọ̀gá, ẹ̀yin adarí wa ní ìpínlẹ̀, ní ìjọba àbílẹ̀, lókè lọ́hùn pátápátá, tẹ́ ẹ bá múnú wa dùn, àwa náà á máa sọ. Ìgbà kan lẹ ti ń ṣe tẹ́ ẹ múnú wa dùn, continue. Tẹ́ ẹ bá continue, inú àwọn òṣìṣẹ́ á máa dùn. Wọ́n bá jáde síta gan lè ní, ah, aṣọ tọ́gà fún wa, owó tọ́gà fún wa lọ́dún yìí fún ọdún, aṣọ ni mo fẹ́ fi rà torí mo ṣiṣẹ́ ọdún kan, mo gbèlé ẹ̀, èlé yẹn èmi ni mo fẹ́ nà. Ọkùnrin ó máa ń ṣẹlẹ̀, obìnrin ó máa ń ṣẹlẹ̀ pé èmi ni màá ná èlé yìí, òkú sẹ́ni tó lẹ́yìn tí n bá ti yọ ọ̀dà mẹ́wàá mi kúrò, mo fẹ́ fi ra nǹkan sọ́rùn mi. Àá dẹ̀ máa fi yangàn aṣọ tó wà lọ́rùn mi yìí, èlé iṣẹ́ mi lọ́dún yìí tọ́gàá wa fún wa ni. So ó máa mú ìwúrí wá, ó máa jẹ́ kí iṣẹ́ wa, agbára àti ṣiṣẹ́ bí okun ló máa ń jẹ́ láti ṣiṣẹ́ ó máa ń wà. Àti wípé nígbàkigbà tá a bá rí àwọn ohun tá a fowó yẹn ṣe, a máa rántí irú ọ̀gá bẹ́ẹ̀ tàbí adarí bẹ́ẹ̀ láti gbàdúrà fún pé, ah, ìwọ náà ó ṣiṣẹ́ gbèrè.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
A dúpẹ́ olóòtú, orúkọ mi ní Ìyáàfin Olúfúnkẹ́ Ayáléramọ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ́ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Inú wa dùn pé ní bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ yín dí àti iṣẹ́, bẹ́ẹ̀ náà lẹ̀ ń wá àyè láti jẹ́ ìpè wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àmọ́ lóore, ẹ ṣeun.
Olúwaṣeun Hasan, Bá mi dágbére fáwọn aráalé.
Bímbọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, tẹ́ ti fàpèrè tẹ́ dí, tẹ́ ti wá fìdílé, tẹ́ sì ti fìdílé nǹkan jẹ́ gbádùn ètò Káàárọ̀ Oòjíire. Inú wa dùn sí yín o, torí láìsí ẹ̀yin kò lè sí àwa. Ẹ̀yin lẹ́wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ní iná ni a máa gé pété sí fún ti òní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkìlẹ́wà yín, Olúwaṣeun Mahazan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, léyìí tí ó máa fi dìwòyí ọ̀la láyọ̀ lápàdé.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. Ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó mọ̀ wá. Ìpé ìpéjú báyìí òun ní àlàáfíà. Bó bá kọjá ìpé ìpéjú yóò di bàbá tí ò sí nǹkan. Bẹ́ẹ̀ ni bàbá bọ́jú bọ́mú, agbọ́n sálẹ́ òun là ń parí rẹ̀ sí. Kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wòran wa lórí àtẹ StarTime àti free to air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ń wòran wa lórí ẹ̀rọ ìléwọ́ yín àti lórí ẹ̀rọ ayélujára lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Adúpẹ́dúpẹ́ adúpẹ́pẹ́ òkun. À ń fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe àwọn nǹkan mèremère.
Àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé, ilé ẹ̀kọ́ gíga láti gbé àwọn ìpolówó ọjà wọn àti ìkéde wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Bẹ́ẹ̀ ni, ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. A sì gbàdúrà ẹ pé tẹ́ bá ti pè wá, dídùn lọ́sàn-án so. Tó títí di àkókò míì tá a máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.